Ìwòyí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Adéwálé Abdulrasaq náà sì ni orúkọ mi ń jẹ́. Kí n tí pààrọ̀ orúkọ. Ó lè jẹ́ pé ó ṣeé ṣe kí n pààrọ̀ orúkọ mi níjọ́ iwájú, torí tí wọ́n pe ìtumọ̀ Abdulrasaq ó rí bákan bákan. Ṣùgbọ́n èdè tá a bá mọ̀, kò sí bọ́n sí lè kó wa jẹ lórí ẹ̀, náà lè yàn wá jẹ lórí ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ojú òní tì wá, àní fara gbà àwẹ̀, àní fojú sunkún ara wa. Ẹ rí, enough is enough. Àwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ wípé Sókótó ni wọ́n ti ń pàṣẹ fún wọn, tó jẹ́ pé láyé wọn, wọ́n á dúró ní tí Sókótó bá sọ lọ́rọ̀. Gbogbo tí a bá gbọ́ lọ́dọ̀ àwọn ọmọ ìyá wọn kò ní mínì sí wọn mọ́. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró ń sin, ẹ̀yìn èèyàn mi, mi ò ríra wa, mi ò rí ọmọ Yorùbá bí ẹni tó lè adapt sí Muslim ideology, torí ipa tí Muslim ideology ń pa wá lára sí ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kéèyàn ò ní bàbá àti ìyá tó bí mi, mi ì gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún wọn. Ẹ dákun, ìyá àti bàbá tó bí mi, mi ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún wọn. Ẹ dákun, ẹ lọ sílé kéwú wa nílẹ̀ Yorùbá, ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ nílé kéwú láàrin àwọn ẹlẹ́hàá, àfáà tó ń kọ́ wọn ń kéwú àtàwọn ọmọ kéwú. Ẹlòmíì kò lè jẹun tí àwọn ọmọ kéwú ọ̀bá tí ì lọ ta ọjà, lọ ta wóróbo, wọ́n gbé ipá lé wọn lórí, gbé èlùbọ́ lé wọn lórí, gbé ata lé wọn lórí, gbẹ́fọ́ lé wọn lórí wọ́n tó lè jẹun. Ẹ dákun, ẹ sọ fún mi, kí ni wọ́n tó ń pè ní amúnisìn? Ayé amúnisìn tá à ń rí fáàsì yẹn, ẹ dákun, kí ló ṣe burú, kí ló fi burú jù àsìkò yìí lọ? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi ò ṣe Kírísítẹ́nì, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kírísítẹ́nì ń ṣe, mo mọ̀ náà. Ìyàwó tí mo fẹ́ sílé Kírísítẹ́nì, mi ò lè disturb ẹ̀ láti bá mi ṣẹ̀ṣẹ̀ tèmi kankan, torí pé mo mọ̀ pé á jọ́ọ̀jì kálukú pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ẹ̀sìn yẹn kọ́ ni nǹkan tó ń gbé wa lọ sáàlìjánà. That is the truth. Ọlọ́run lè nífẹ̀ẹ́ sí pé ká sìn àwa náà dẹ̀, ó yẹ káwa náà lè dàrú lẹ́mìí ara wa wípé tó bá jẹ́ pé lóòótọ́ ẹnìkan ló dá wa tí a dára wa, tá a wọ̀bọ́ láti àwọ̀ sánmà, ó yẹ ká sì mọ dúpẹ́, ó yẹ ká sì mọ fi ọpẹ́ fún ẹnikẹ́ni tí a lè rò pé àwọn ni wọ́n ṣẹ̀dá wa. So torí ìdí èyí, ó yà mí lẹ́nu wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí láti ọ̀dọ̀ àwọn Lárúbáwá wá, mi ò rí bí n tá a lè kóòpù pẹ̀lú. Ẹ lọ sí àárín àwọn Kìrìsìtẹ́nì ní Sunday school wọn, gbogbo oríṣiríṣi ni wọ́n á kó wá sí Sunday school. Ẹni tí ò tí ì bímọ gan yóò ra sweet, ẹlòmíì ra tọ́mtọ́m, ẹlòmíì ra oríṣiríṣi gbogbo nǹkan tọ́mọ kéékèèké nífẹ̀ẹ́ jù, wọ́n á ra lọ, wọ́n á kó lọ sí Sunday school. Táwọn ọmọ tí wọ́n bá ti dé church, ṣé wọ́n kò dálẹ̀ ní kálukú ní òmò lọ́mù. Ìgbà tán bá tún parí ẹ̀sìn tí wọ́n máa bọ̀ wálé, wọ́n ó tún pín ìyókù mọ́ wọ́. Ìyà làwọn ọmọ tí wọ́n ń jẹ bíi bílálà ní àfa yọ sí ọmọ kí tí wọ́n nà wọ́n tí gbogbo ẹ̀yìn wọn ò lè pọ́nìpọ́nì. Wọ́n nà wọ́n tí gbogbo ẹ̀yìn wọn ò lè pọ́nìpọ́nì. Tí kò bá lọ bá ẹlẹ́hà kiri ọjà, another problem ni. Ó wá lọ tún lọ bá ẹlẹ́hà kiri ọjà náà, ó tún wá pẹ́ àpẹ́jù, wàhálà, another wàhálà ni. Ẹ dákun, tí wọ́n bá sọ pé Nígbà kan àwa máa ń pe mùsùlùmí ní ìmọ̀le. Wọ́n wá ń kọrin fún àgbà náà, ẹ má pe mùsùlùmí lónìí ìmọ̀le, ẹni bá pe mùsùlùmí lónìí ìmọ̀le, kò kéwú kò béèrè aláìmọ̀ kan. Ìmọ̀le lẹ̀sìn wa, ẹ̀sìn ìmọ̀le ni, ẹ̀sìn ìmọ̀ tó le ni. Torí èdè wa kọ́ la fi ń yan sọ́nà òun ọ̀gbọ́n Yorùbá ni. Ẹ dákun, sọ́nà òun ọ̀gbọ́n Yorùbá ni. Ẹ dẹ̀ wá force gbogbo nǹkan sí wa lórí débi pé àti ẹ̀wà àní àdá ọpọlọ tiwa ní má àgbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá àti ìyá tó bí wa. Ẹnìkan máa pàṣẹ láti Sokoto, yóò máa pàṣẹ lórí àwa Yorùbá. So tí ọba Sokoto ọba rí oṣù, àwa ò gbọ́dọ̀ gbà àwẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ wo ideology wèrè, ẹ wo ideology wèrè tí wọ́n sink sí ọpọlọ wa. Àwa ò ṣebí lójú ọ̀run la ní ojú ọ̀run ni oṣù ó ti lé. Tó bá dójú ọ̀run lóṣù ó ti lé, ṣé Sókótó ni lóṣù ń lé sí ni? Ẹ dákun, torí Ọlọ́run, mo ń bèèrè lọ ẹ̀yin mùsùlùmí, ṣé Sókótó ni oṣù ń lé sí tí ó fi jẹ́ wípé àwa ò lè rí lẹ́kọ̀ọ́, à lè rí Ìbàdàn, à lè rí lóńdó, à lè rí lọ́ṣun, à lè rí lẹ́kìtì, à lè rí nílẹ̀ Yorùbá, à lè rí lógùn? Àfìgbà tí Sókótó tí kí náà ń porúkọ ẹ, ọba Sókótó bá ṣe ń pè wá pé oṣù ti lé, ìgbà yẹn la tó mọ̀ pé a máa wẹ̀. Mo sọ́rì fún àwa ọmọ Yorùbá. Ṣé bí ẹni tí ó bá tiẹ̀ fẹ́ dá sọ fún ni, ṣé bí tọ̀hún ẹ̀ là á wò? Ẹ dákun, torí Ọlọ́run, ta lọ́mọ Sókótó nínú àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ mi? Ẹ̀yin wo lẹ mọ̀? Ẹ̀yin tẹ́ bá mọ Sókótó, ẹ dákun, ẹ make comment yín lórí nǹkan tí mo fẹ́ sọ pa Sókótó. Sókótó bá wò, the dirtiest state ní Nàìjíríà. Tẹ́ bá wà nílé oúnjẹ, kó tó tó ìṣẹ́jú 5 10, èsìsì tí ó bò yín nílé oúnjẹ yẹn kò ní níyì. Èyí ẹnìkan tó wá kọ́ pé mo wá wà nílé oúnjẹ ní mo ń jẹun lọ́wọ́, mo wá mú kinní, mo fi ń ta yín. Àwọn àlùmọ́jìrì wọ́n ti gbóúnjẹ yín, wọ́n bìlì pẹ̀ ti jẹ yóò ti yóò nìyẹn. Bí wọ́n ṣe mọ Ọlọ́run bẹ̀ tó, kí ló dé tí ò dẹ̀ wọ́n lọ́rùn? Tó bá jẹ́ pé àwọn làwa fẹ́ máa wò láwòkọ́ṣe, ẹ dákun, kí làá máa wò mọ́ wọn lára lẹ́yìn gbogbo tí mò ń sọ yìí? Òye ọ̀fẹ́ mọ́ yé mi mọ́. Ṣẹ́rí àwọn ọmọ Yorùbá, tó bá wù wá ní ká gbọ́, tó bá wù wá ní ká má gbọ́, kò sí ìran, mo tún sọ, kò sí ìran náà láyé tó dàbí Yorùbá. Ibi tó bá wù ọ́ kó o gbọ́ sí, problem gbèsè ayé ẹ̀ nìyẹn. Wọn náà lè bọ́ sórí kíní kó sọ pé ìran rẹ ló dáa jù, mi ò ní bẹ́ẹ̀ ágìw. Ṣùgbọ́n àwọn tó ní ọpọlọ mọ̀ pé ìran Yorùbá ló dáa jù. Ẹ dákun, Sultan Sokoto ní ó máa dictate fún àwa nílẹ̀ Yorùbá. Ibo ló dictate? Gbogbo ẹ̀gbin tó wà ní ìlú rẹ̀ yẹn, ibo ló bá dé? Kí ló ṣe lórí ẹ̀? Kí làwọn fẹ́ ẹmu? Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ ń tá a fẹ́ emulate lára Sokoto. Tí àìrí jẹ àìrímú yẹn la fẹ́ emulate ni, àbí ìyẹn láti sọ wípé à nítorí pé ó dáa fáwọn tó yẹ pé ẹ̀sìn táwọn gbé lọ́wọ́ nìyẹn, ẹ̀sìn kéèyàn ọ̀sẹ̀ lóyún kọ́mọ jí búrẹ́dì ₦50 kí wọ́n gé lọ́wọ́ méjèèjì, tó bá gé kankan gé lọ́wọ́ kan tó tún jí. Ok, ọmọ tí ò tí ì ṣiṣẹ́ tó jí búrẹ́dì tẹ̀ gé lọ́wọ́ kan, ìgbọ̀n lọ́wọ́ méjèèjì gangan kò tí ì ṣiṣẹ́ o, kí lẹ wá sọ́dà yẹn? That is why tó fẹ́ ọmọ ń fẹ́ difficult fún mi gbà míì láti fún àwọn èèyàn kọ̀ọ̀kan nínú àwọn ọmọ wọn yẹn wọ́n gé lọ́wọ́ yẹn lówó. But mo kàn máa ń rò wípé ẹlòmíì accident ló gé ọwọ́ ẹ̀. Ẹni tí wọ́n gé ọwọ́ rẹ̀ gangan, inú ẹ̀ ò dùn, wọ́n force ẹ̀ gé ni, kò sí nǹkan tó lè ṣe ni. Tó bá jẹ́ pé nǹkan kan wà tó lè ṣe, òun náà sọ pé ẹ̀ lè gé òun lọ́wọ́ náà. Irú òfin orí burúkú wo nìyẹn? Bí wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀ tí wọ́n fi conquer north nìyẹn. Bí wọ́n mo ní wọ́n sọ fún yín pé kẹ́ ẹ lọ sí north sẹ́, ẹ lọ bá mi sọ ibì kan ní gbogbo north, apart from ibi tó jẹ́ àwọn Christian places yẹn, ẹ lọ bá mi sọ ibì kan tó jẹ́ wípé ọmọ real Haúsá lọ́ba àwọn. Ẹ lọ bá mi sọ, ẹ sọ ẹyọ kan, ẹ dárúkọ ìlú kan.
Bí àwọn ọmọ Fúlàní yìí dẹ̀ ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe sọ wọ́n dàbẹ́ yẹn. Ọọ̀ni àfi Ifẹ̀ ò pàṣẹ fáwa mọ́. Ọba Ọ̀yọ́, bàbá mi alálùbáríkà tí sẹ̀ jẹ́ bàbá tó kò pàṣẹ fún wa mọ́. Olúbàdàn ò pàṣẹ fún wa, Aláké ò pàṣẹ fún wa, bàbá wa Àbùdù Jalẹ̀ wọn pa àwọn ọba alálùbáríkà, àwọn ọba tó jẹ́ wípé kí wọ́n tó di ọba, Ọlọ́run ti sọ wọ́n di ọba nínú ilé wọn. Àwọn ò pàṣẹ fún wa mọ́. Sókótó ni wọ́n ti máa pàṣẹ fúnlẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa ò dẹ̀ lè dánú rò. Gbogbo tẹ́yìn ìwúyì náà sì yóò máa bí àwọn kan nú ni, inú tó sì ń bí ẹyẹ ní òbí pa. Torí mi ò ní yí tí mò ń sọ yìí sọ. Ẹ dákun, kí ni ń bẹ ń Sókótó tó fi jẹ́ wípé Sókótó la máa gbọ́dọ̀ máa emulate? Ok, ẹ wò, Sokoto State remain the poorest state in Nigeria, with human mystery, constant bloodletting of it as its trademark. Trademark wọn nìyẹn, ìtàjẹ̀sílẹ̀. Ìtàjẹ̀sílẹ̀ ní trademark wọn. The 2023 survey conducted by the Sokoto State government estimated that there are over 776,000 out of school children across the 23 local governments of the state. It said Sokoto, 67.8 percentage of children out of school, while extreme poverty of about 80% of the population are in turmoil. Sokoto State today is the hope of high rate of crime and violence. Now, ìlú tí wọ́n ti máa pàṣẹ fáwa nìyẹn o. Nígbà tó rí ọmọ Yorùbá ò dàrú, tá a ya wèrè, tá a mọ tá a ṣe, tá a ní ọpọlọ débi téèyàn lọ́pọlọ dé, àwa jẹ́ wípé Emir Sokoto ni ó máa pàṣẹ fún wa. Gbogbo ohun tó bá ti sọ fún wa, a máa gbọ̀n. Àti ẹ̀gbọ́ àwọn kí náà ń porúkọ ẹ̀, Rasidi Elétekéte tìwó, tó ń pèrè ẹ̀ lọ́ba àwo tí kì í sọba àwo, torí gbogbo àwọn ọba táwa mọ̀ ní Ìwó, àwọn ọba alálùbá, àwọn bàbá tó fi jẹjẹjẹjẹjẹ sẹ́yìn, Christian tìjọba níwò, Muslim tìjọba níwò, ẹlẹ́sìn àbáláyé tìjọba níwò, àárín kẹ́nìkan kọ́ dàlú wòrú. Omi inú Ìwó, omi ìlú Ìwó, omi ìlú Ìwó kò dàrú. Olórí burúkú kan tó jẹ́ fámílì àwọn Lárúbáwá, àti ẹ̀gbọ́n àwọn yẹn pé fámílì wọn ni, ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà ni. Torí téèyàn bá wo iṣẹ́ tí bọ̀bọ́ yẹn ṣe ní Canada àti báwọn èèyàn ṣe sọ̀rọ̀ ẹ̀ lórí ìkànnì mi yìí sẹ́yìn láwọn tán mọ̀ délédélé, ẹ mọ̀ wípé kì í ṣe èèyàn tó yẹ kéèyàn máa reverse gẹ́gẹ́ bí human being. Àti olórí burúkú kan tó pèrè ẹ̀ ní kinní kan Ìwó yẹn, olórí burúkú ọmọ ńlá la lẹ́nu yẹn, ẹ wá ń pawọ́ pọ̀ pẹ̀lú àwọn ará Sókótó tí wọ́n máa kógun jà wá. Abájọ tí Rasidi Elétekéte sọ wípé kí gbogbo àwọn ọmọ Yorùbá, kí gbogbo àwọn Fúlàní tí wọ́n bá lé ní gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n máa bọ̀ sọ́dọ̀ òun. Nísìnyí, ọmọ Fúlàní ló wà nílẹ̀. Tó bá jẹ́ wípé tí ìtàn ọba sọ pé ẹni tó bá ṣe aburú lórí ọba, ìran wọn kúrò nínú àwọn tí ó máa jọba náà lù, ó túmọ̀ sí pé ọmọ tí Fúlàní bá bí fún yóò padà jọba lọ́la, yóò máa fi èdè Fúlàní rúùlù wa níwò. Ní ọmọ ìwò, ẹ ronú, ẹ dákun, ẹ ronú. Èmi ò ní kẹ́ ẹ jà, ṣùgbọ́n ẹ ronú. Ṣùgbọ́n ẹ̀yin náà ní àǹfààní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí àti ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àti ọmọ local government tó belong sí ní Ìwó. Ẹ ní right láti sọ nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ ní right láti ṣèwọ́de. Nígbà tí èèyàn ní wọ́n ní kẹ́ ẹ̀ aláwọ̀ àwọn èèyàn, kẹ́ ẹ̀ aláwọ̀ àwọn àfáà kan ṣe ń kọ́ máa kọ́ àwọn ọmọ ilé kéwú níbi wọ́n ṣe ń gbébọn, tí ẹ mọ̀ pé jihadist làwọn yẹn ni. Ẹ̀yin ará Ìwó, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ wò.
Ẹ dẹ̀ mọ̀ pé àdánwò tá à ń ran lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ nílọrin sì yẹn. Ẹ dákun, bàbá ta ni ẹni náà nínú àwọn àáfàá nílọrin tí ó dé iwájú Sùlù Gàmbàrí tí ò ní gba gbogbo? Ẹ dákun, ta lẹni náà? Ó tilẹ̀ jẹ́ wípé nínú ìran tiwọn àwọn ìjọba lè bọ́ ṣe máa ń ṣe lè, ṣùgbọ́n wọ́n bá búburú tí wọ́n bẹ̀ lè máa fi wájú kanlẹ̀ nígbà tó ń bọ̀. Àbí àwọn náà lẹ bàbá wa kan, bàbá wa mi ò bóyá kí n tiẹ̀ pé bàbá àwọn ọmọ ẹ̀ dídí ọba tó lọ dọ̀bálẹ̀ fún wọn, ó Sùlù Gàmbàrí. Now àwọn kan máa sọ̀rọ̀ orí burúkú, wọn aláàfáà bàbá ọba, ẹ̀ ń bá tó sọrú ẹ̀, Ọlọ́run ó mú onítọ̀hún. Àfáà bàbá ọba, àfáà taníjà, àfáà taníjà, àfáà Sáúdí làáfáà máa padà sí. Ilẹ̀ Yorùbá kọ́ làáfáà ó ti fọwọ́ lálẹ̀ fóun bàbá ọba. Ìkan rádaràdan lÓgbómọ̀ṣọ́, ó ń bá ọba fa wàhálà. Àwọn olórí burúkú kan lè ń tẹ̀lé, àwọn olórí burúkú kan tó rí wọn ti dàrú tí wọn máa ń tán ṣe. Ẹ̀dẹ̀ ń kọ̀ǹdẹ́mù ọba. Bó tilẹ̀ jẹ́ pé bàbá náà, mo sọ last time tí mo ń sọ̀rọ̀ wọn náà, mo sọ pé àwọn náà ọ̀rọ̀ wọn máa sọ lọ́jọ́ iwájú, torí gbogbo àwọn náà bá ṣe lajú rẹ̀ rè tí pásítọ̀ wọn ń jókòó lórí àga wọn, bá ṣe wájú rẹ̀ fẹ́ kúnlẹ̀ síwájú pásítọ̀ wọn rè odidi ọba. Nínú ìyẹn ọ̀dẹ̀ yẹ, ṣùgbọ́n òkè á ti ẹ̀gbà pé ẹ̀yin ti jọba náà. Mo fẹ́ béèrè question torí Ọlọ́run, ẹ̀yin ọba àráre tẹ̀ ń fi ojú Yorùbá gbolẹ̀ yìí, gbogbo ọba tó ń fi ojú Yorùbá gbolẹ̀, ọba àráre ni. Ẹ dákun, tí Àlùkùránì ni wọ́n fi sọ àyín ń gẹ́gẹ́ bí ọba ni àbí Bíbélì? Wọ́n tó bá ti jẹ́ pé kì í ṣe Àlùkùránì ni wọ́n fi gbé ẹ wọlé gẹ́gẹ́ bí ọba, tí kì í ṣe Báìbù ni wọ́n fi gbé ẹ wọlé gẹ́gẹ́ bí ọba, tó wá ń tàpá sí ìran Yorùbá tí wọ́n fi àṣà wọn fi ẹ́ jọba, Ọlọ́run mú ẹ. Wọ́n gan fúnra ara rẹ, kò ní ìdí kí n lè sọ fún ẹ, ó yẹ kí wọn náà mọ̀ pé dandan ni kọ́ lọ mú ẹ, dandan ni kọ́ lọ mú ẹ. Tẹ́rí, enough is enough. Àìlè sọ̀rọ̀ lọ́bẹ̀rẹ̀ orí burúkú tó ti eyín wọ́n bá wù yẹn wá fún mi, ẹsẹ̀ ń wá fún yàn mi, Bọ́lá àgìtọ́ làkùnrin àkàṣẹ́ ẹ̀pá mi, ẹ bá wá parú mi, kí ni mínì tó ní sí òní mínì kankan. Wọ́n parú Bọ́lá àgì náà, àbá parú Bọ́lá àgì ni, àbí àwọn èèyàn ńlá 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 tí wọ́n pa Bíọ́lá ni. Sẹ́mi tèmi wá ju àwọn yẹn, kí lèmi ní lẹ́gbẹ̀ẹ́ irú àwọn yẹn? Tẹ́ bá lè pa àwọn yẹn tí ilé ayé ò parẹ́, tẹ́ bá pè mí sí ilé ayé ò parẹ́ ni, táwọn mi ò ní jáde kán sọ tí mò ń sọ yìí fún mi. Gbogbo ọba kọ́ba tó bá ti jẹ́ wípé yóò máa fi orí adé gúnlẹ̀ lórí ipò wọn ni, Ọlọ́run ó bá wa bínú sí yín nílẹ̀ Yorùbá. Gbogbo ayé ló mọ̀ pé èmi ìrọ́bà fín. Ìgbà tá à ń ṣe àwà lórí tí mo wà fúlí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo wà mẹ́ẹ̀dísìn náà o, ṣùgbọ́n nígbà ìgbà yẹn ti tún yàtọ̀ sísìn. Nígbà yẹn ní tí mo máa ń pariwo jù ní pé ẹ má bu ọba mọ́, ẹ má bu ọba mọ́, ẹ má bu ọba mọ́. Kò sí táwọn èèyàn ń sọ fún mi lórí ẹ̀. Àwọn èèyàn kan dẹ̀ ń bá mi sọ̀rọ̀ wípé àwọn ọba tẹ́ ní àmọ́ bu yẹn, oúnjẹ kújẹ ló pọ̀ nù wọn, but ẹ jẹ́ ká máa yànnà náà, kì í ṣe gbogbo ọba lólórí burúkú. Lóòótọ́ èmi náà gbà páwọn olórí burúkú wà. Ebó lórí burúkú kan ní ń gbé ẹnìkan sẹ́ ìpètè tí etí abiyamọ kì í gbọ́ odò ìyẹn wà ní ọgbà ẹ̀wọ̀n ń ṣe o. Ọ̀rọ̀ yóò tiẹ̀ bá yàn jà, anybody tí ó bàbá jà ń ṣe, ó ti di àwòmọ́jú tí adìẹ máa ń wo àgbàdo tí wọ́n bá rọ sínú ìgò, àbí ọba máa bá àwọn ará prison yard jà lókù. Kò sì lè padà sórí ọba yẹn. Tó bá padà sórí ọba yẹn, a jẹ́ pé governor gan mọ nǹkan tó ń ṣe. Mo ti yin governor, mo dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́, mo dẹ̀ ti lu wọ́n lọ́gbọ̀n ẹnu pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé. Ṣé bẹ́ẹ̀ nìkan ló wà lọ́sùn tí ò lè ṣe kankan lórí àwọn olówó? Bẹ́ẹ̀ nìkan ló wà lọ́sùn tí ò lè ṣe kankan lórí àwọn olówó yẹn? Wọ́n ní wọ́n wá second time, second time. Ẹ̀yin lọ́lọ́run ẹ̀ta ló sọ fún wa pé gbogbo wa yìí gan ó di àsìkò tẹ́ wọlé second time yẹn nílé ayé gan. Ta ló sọ fún wa bẹ́ẹ̀? Àbá rẹ̀ tó jẹun lálẹ́ àná tí ó bá yàwó ṣeré bọ́mọ ṣeré tó dẹ̀ lọ sùn tílẹ̀ òdẹ̀ mọ́ bá lé ayé, èyí wá ń dímọ̀ràn ọ̀la. Ìyẹn ni mo ṣe ń pariwo fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àmọ̀dún jìnnà kẹ́ni mọ́ mi bù sùn jẹ. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀.
2027 kó wọ̀ yín lẹ́mìí jù. Ẹ bá wa mójútó bí òmìnira ó sì délẹ̀ Yorùbá. Kàkà kíkì ni wọ́n sa kápò ẹkùn, ó yẹ kí kálukú ó sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nínú àwọn. Ó yẹ kálukú ó sọdẹ tiẹ̀, kìnìún ọdẹ ni, ẹkùn ọdẹ ni, kálukú ó dẹ̀ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ náà, ẹnìkan ó sọ wá sẹ́lu ẹnìkan. So èmi ò ní kankan tí mo fẹ́ fà lórí ọ̀rọ̀ yìí ju pé gbogbo ẹnikẹ́ni tó bá lóun gbéṣẹ́ rí àbọ̀ wá ní sílẹ̀ Yorùbá, gbogbo ń tá a ní láàfin kọ́ ọwọ́ ládàá, àníbọn, a sì ní olùgbòǹgbò, àní dà, ṣùgbọ́n gbogbo ń tá a ní lẹ́yìn yẹn pátá, gbogbo ẹ̀ láàfin kọ́. Olórí burúkú kan ìwọ, ok, tí wọ́n ìbá sọ olórí burúkú, ìwọ jáde, ẹnikẹ́ni kan ní ìwọ jáde sí gbòòrò náà, ó jáde sínú gbòòrò kọ́ wá bẹ̀rẹ̀ campaign pé wọ́n láti ṣe kìnní abẹ́ ilé tó lórí burúkú yóò ti máa dún náà nìyẹn. Ẹ máa dún lábẹ́ ilé náà ni. Tó bá yá, gbogbo ní èèyàn fi máa jáde ọ̀sán, Ọlọ́run gbà lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú, gbogbo tẹ́ bẹ́ẹ̀ náà bá wà náà tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, gbogbo tí èèyàn fi rìnà ọ̀sán, Ọlọ́run gbà lọ́wọ́ mi. Irú wa orí burúkú wo nìyẹn? Ṣé ẹ dákun, sáwa ò ní ìran ni? Nínú ìtàn gbogbo yín náà lẹ mọ̀ wípé kí Jésù tó síwájú ànábì wáyé, ẹ mọ iye ọdún tí Jésù lọ kánà, ẹ mọ iye ọdún tí Jésù lò kó tó di pa ànábì dé. Jésù tó síwájú ànábì wálé ayé, ó bá ìran ọmọ Yorùbá in existence ní Jésù. Láwa sọ pé ìmọ̀le tó dé lọ́sàn-án gan, bẹ́yìn dé lọ́sàn-án gan, èyí lẹ́ wàá bo ẹ̀sìn àti àṣà àti wa mọ́lẹ̀, kò pọ́sibù láéláé. Gbogbo ń tó bá gbà lájọ fún ẹ̀yin èèyàn, mo pè yín, mo lè wá kú èjò yìí lé bàbá ẹ̀. Gbogbo wa ní láti jáde láti condemn kìíní. Mo dẹ̀ ń sọ àníṣe rally tá a fi condemn gbogbo àwọn nǹkan tá a fẹ́, tá a fi sọ gbogbo àwọn nǹkan tá a fẹ́, tí kìí ṣe rally ọlọ́bẹ àdá, tí kìí ṣe rally tá lọ máa bú àwọn ọba wa, tá lọ máa bú head of state, tá lọ máa bú governor. Mi ò ní bá ṣe rally yẹn, ṣùgbọ́n rally pé a jáde, a sọ ìhónú wa. Nínú jíjáde sísọ ìhónú wa ní wọ́ọ́rọ́wọ́, ó lè change mind ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn yẹn náà. N tó ń da ọ̀pọ̀lọpọ̀ èèyàn láàmú ni wípé ẹ fẹ́ force mi sí. Kì í ṣe pé báwọn náà ọ̀pọ̀lọpọ̀ like nǹkan tá à ń ṣe yẹn, but ẹ fẹ́ force mi sí. Ṣé dandan tí n bá ṣé bẹ́ẹ̀ yẹn ṣe ní ẹ̀mí tí tó ṣe nǹkan yẹn, bẹ́ẹ̀ kọ́ lèmi lẹ́mìí tèmi tí ò ṣe ni? Ṣé ẹ right wo lẹ́nìkan ní láti force mi sí nǹkan tó bá wù ú? Ṣé bí náà la fi pariwo ọ̀rọ̀ ẹnìkan fẹ́ gbé sẹ̀ríà wá, ẹnìkan fẹ́ gbé sẹ̀ríà wá yìí, ẹ sì wá force sẹ̀ríà sáwà? Ẹ gbé sẹ̀ríà padà sí ibi tí wọ́n ti ń fi àlùkùránì ìjọba náà. Then ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ káwọn èèyàn tó sọ, ẹ tún sọ fún mi nínú comment section mi pé ọba tí wọ́n bá fi àlùkùránì jẹ, tó jẹ́ pé àlùkùránì ni wọ́n fi fi jọba, tàbí èyí tí wọ́n fi Bíbélì, tó jẹ́ pé Bíbélì náà fi fi jọba, ẹ dákun, ẹ dárúkọ ẹ̀. Àwa ó fèsì ẹ̀. Á tú ẹ wò nígbà tí àwọn mẹkáníìkì bá tú ẹ́ńjìn mọ́tò rẹ̀ bẹ́ẹ̀ láti tó ń tàn padà. Èmi ò sábẹ́ nìkan kan mọ́ o. Gone are the days tó jẹ́ pé táwọn onítíátà tí wọ́n bá ti ṣe nǹkan kan, tí wọ́n bá dárúkọ ṣé mo tó ju ọkọ̀ ojú dé lórí àmì ní rẹ̀ hànà. Gone are those days o. Ẹ má fọkàn sí irú ẹ̀ mọ́ o. Tá à ń lọ bẹ̀yìn káàkiri, tá à lẹ́yìn, tá ní yín, ọmọ ìyá yín Ṣáìdì, Ṣáìdì wèrè yẹn tó ń bú gbogbo yín, tó ń fọyà láyà yín, àwọn tó ti kú sí gbogbo wọn respect, tó ń kọ̀ǹdẹ́ wọn, tó ń ṣépè fún wọn, kí lẹ́yìn ṣe fún un? Ẹni àdèmúlà lè dì mọ́ àfi tiwa lẹ́ẹ̀ máa ranjú kankan bí wèrè. Nígbà tẹ́ bá ti mú gbó yín yó tán, ẹ máa ranjú kankan kan. Ẹ lè control ọmọ Yorùbá, ẹ lè control wa o. Yorùbá ni ó control àwa, kì í ṣe Lárúbáwá. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbé ẹ̀sìn Lárúbáwá lárugẹ, ẹ kọrí sílùú yín. Mi ò sọ pé kí Yorùbá má ṣe mùsùlùmí, mi sọ pé kí Yorùbá má ṣe kìrìsìtẹ́nì, because títí di bí àsìkò tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, mùsùlùmí sì lèmi. Ní ìsìlú sọ pé kí wọ́n má ṣe mùsùlùmí, ṣùgbọ́n mùsùlùmí tó bá jẹ́ pé mùsùlùmí tó ṣe tó fi balẹ̀ Yorùbá jẹ́ ni, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ lórí ilẹ̀.
Gbogbo ẹ̀sìn mùsùlùmí tó ṣe tó fi balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run jẹ́ kó pẹ́ lórí ilẹ̀. Ọlọ́run wọ́n jẹ́ ní ẹlẹ́gbọ̀dọ̀. So bóyá sẹ́rí, ẹ jẹ́ kó sọ fún mi, ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ mùsùlùmí, mùsùlùmí, mùsùlùmí. Ó ní ìsìn tí mo fi ń tẹnu mọ́ mùsùlùmí. Gbogbo nǹkan tí mùsùlùmí ń ṣe, Christian mélòó lẹ́rí tó ń ṣe? Àwọn mùsùlùmí ò máa condemn ìjọ tí ẹnì kọ̀ọ̀kan wọn kó jọ. Ẹ lè gbọ́ kí Rìdíìmù oníṣẹ̀lẹ̀ ọ̀dà wọ́n bá ti ẹ̀jọ́ ń sọ ní máàdì wọn ní ọ̀jọ̀ wa. Ẹ lè gbọ́ kí Rìdíìmù kọ́ condemn àwọn ṣọ́ọ̀ṣì míì. Àbí mo lè fi táwọn ń jáde sẹ́ ń condemn ṣọ́ọ̀ṣì? The only thing tó jẹ mọ́ pé argument láàrin wọn ni pé bí kálukú bá ṣe lè tú Báíbù sí, ẹlòmíì á tú, á kù díẹ̀ káàtó, ẹnìkan á dẹ̀ jáde, kò dẹ̀ ní bù, á kàn sọ tiẹ̀ náà ni pé wọ́n sọ nǹkan báyìí o, nǹkan yẹn ò tọ̀nà o. Ẹ̀yin Yorùbá kọ́, ẹ sọ pé tó bá rìn títí ẹ pa ni. Ṣé ẹ bọ́ lọ́nà tán ni? Ṣé fámìlì yẹn lọ́nà? Gbogbo olórí burúkú tó bá bìrì pé òun gbìjọ Ọlọ́run, ìjà ara ẹ̀ ló ń gbè ntẹ, torí àtijọ́ àti múlẹ̀dẹ̀ sí í ṣe. Ọlọ́run dẹ̀ ti dí ọ̀nà yẹn mọ́ yín, because a pariwo tí àwọn Saudi gan gbọ́ pé wọn ò lè fi tí wọ́n dàrá láàmú. Kí ni Saudi ní ibi láti ru owó tiwa lọ fún ọ? Owó táwa ń rù lẹ́yìn epo wọn ní nǹkan mi. Gbogbo nǹkan làwa ní Nàìjíríà. Ṣe é jẹ́ kó wọ̀kù ni? Ṣe é jẹ́ kó ṣiṣẹ́ ni? Ẹ gbogbo nǹkan tá a ní ní ilẹ̀ Yorùbá tàbí tá a ní Nàìjíríà, ewu lẹ jẹ́ kó wúlò fún amẹ̀. Saudi owó tax àtúnwá wí àtúnṣọ, federal government yóò tún máa sponsor àwọn èèyàn lọ Mẹ́kà, wọ́n máa sponsor àwọn èèyàn lọ Jerusalem, wọ́n máa tọ́ba kan ti àwọn alábàáláyé, wọ́n wá ṣe bí ẹni táwọn ò rí. Gbogbo gómìnà tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó mú. Gbogbo gómìnà tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó mú, torí wípé kádìẹ kí àgbàdo tó dáyé, nǹkan kan lẹ́sẹ̀ ń jẹ. Tó bá gbọ́ pé àgbàdo bá ẹ̀dìẹ láyé ni, nǹkan kan lẹ́sẹ̀ ń jẹ náà. Pé ẹ mọ oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́ẹ̀mọ bá wa sọ tí ò ní, tí ò tiẹ̀ mọ́pọlọ dání rárá. Ṣe bí àwa ṣe lẹ́mìí lọ́rùn, bẹ́ẹ̀ náà làwọn ẹranko lẹ́mìí. Ẹ ṣe lọ́mọ control ẹranko, ẹ ṣe lọ́mọ control ẹranko nínú igbó. Ẹ ní ọpọlọ rárá. Ẹ̀yin alákatakítí inú ẹ̀sìn, ẹ lọ́pọlọ rárá. Tó tẹ́rí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí ń sìn mo wá mo fẹ́ màá jáde fún yín gan-an. Wọ́n tó bá mọ̀ pé òun ṣe ẹ̀sìn lójú àmì, tó ń ṣe bó ṣe yẹ kó o ṣe, wọ́n náà ti mọ̀ pé kò mọ̀ bá wí. Ó ti mọ̀ pọ́rọ̀ mi ò dọ́dọ̀ ẹ̀. O ti mọ̀ pé àwọn olórí burúkú alákatakítí tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ nítorí ẹ̀sìn àjòjì yẹn, o ti mọ̀ pé àwọn mọ̀ ń bá wí náà. Láàjì Akéwùgbà Gold, mo tọrọ àforíjì lọ́wọ́ yín, ẹ dákun. Fídíò kan tí mo ṣe ní tó ṣe last one yẹn, Alhaji Akéwùgbà Gold mo fẹ́ dárúkọ, wọn á lọ dárúkọ ẹlòmíì. Jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ foríjì mi, ẹ má bínú, wọn ò ní fi yín ṣe ẹlòmíì. Bọ̀ ohun tínú mi dùn sí ni pé ìgbà tí mo rí fáà sí ẹni yẹn, fọ́tò yín la gbé jáde, ẹ̀yin lè dẹ̀ sọ̀rọ̀. So àwọn èèyàn ó ti mọ̀ pé mistake ni ọ̀rọ̀ tí mo sọ yẹn. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ foríjì mi. Ṣùgbọ́n màá tún bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń bẹ̀ yẹn táwa lè máa gbé fi hàn àwọn ọmọ Yorùbá, ó túmọ̀ pé ọmọ Yorùbá nìyí, ìran Yorùbá nìyí, ọmọ Yorùbá jinlẹ̀ nìyí. Ẹ ti ń jẹ́ Yorùbá kẹ́ ẹ tó dà fà. Ẹ má fi ìjà àfà bà Yorùbá tẹ́ ẹ ti ń jẹ́jẹ́. Ẹ má fi ìjẹ́ Yorùbá bà àfà jẹ́. Ẹ má dẹ̀ fi àfà bà ìjẹ́ Yorùbá jẹ́. Ọlọ́run Olódùmarè á wà pẹ̀lú wa. Ẹ̀yin yẹn mi, ẹ jẹ́ ká tún fi léyìn mọ́ báyìí lénìí títí di àsìkò tí màá tún rí nǹkan míì tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ ra kò. Ẹ ṣé gan.